Wàláhì, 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 wàláhù yẹ.
Àfa mọ̀ Tìjání, mi mọ̀ bóyá ẹgbàá wọlé o.
Àbábọ̀ Tijani.
Àfa àbíbò, mo mọ̀ bóyá ó wọlé lọ́dọ̀ yín o.
A'anakumullah.
Ìyìn mọ̀ bóyá ó wọlé o.
Wọ́n ní a'anakumullah.
Àṣà ìtọ́nù.
Aṣe ìtọ́.
Ọ̀rí Ṣètánì, ọ̀rẹ́ṣù.
Ya'idukumul faqra.
Ìyí máa ń dẹ́rù yàídù bẹ̀ yẹn, yàídù kúmọ̀ ìgbìmọ̀ náà.
Yukhawifukum bil faqri.
Yukhawifukum, takhawifu ni yukhawifukum bil faqri. Ń dẹ́rù àbí yóò máa dẹ́rù òṣì bàyín.
Wa ya'murukum bil fahsha.
Yóò wá máa kọ́ yín ní ahun ṣíṣe, ó sì mọ̀ wípé ahun nínú tọ́lọ́wọ́n ọba ò fẹ́ ni.
Wallahu ya'idukum maghfiratan.
Ọlọ́wọ́n ọba wa ń ṣàlùkáwà ní fún yín, torí àlùkáwà ní làwọn èèyàn ń tú yàrá yẹn fún lọ́n tú u sí. Bọ́ọ̀bá wa tú síbẹ̀ ní títọ́ lọ́hùn ó lọ, àmọ́ tẹ̀rìgìbò ni tààrọ̀ gàbà.
Yaani oye, Allahu akbar. Ọlọ́run ṣe yín lójú kòkòrò.
Lórí ìmọ̀ ṣe dáadáa.
Allahu akbar. Ya'idukum maghfiratan minhu.
Ọlọ́run ọba jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àforíjì ń jókòó dè yín lọ́dọ̀ òun Ọlọ́run.
Wa fadlan.
Àti ọlá ńlá ńlá tẹ́ ẹ̀ lè lò tán.
Wallahu
Ọlá àtayé, ọlá àtàlùkẹ́ àmọ̀ ń bẹ fún yín.
Wallahu wasi'un alim.
Nípa wípé Ọlọ́run ọba Mímọ́ rẹ̀ fẹ́. Ibì kan wá bẹ níbẹ̀ ohun tó yẹ kọ́ ọ kà.
I'lam anna Allaha ta'ala raggaba al-insana fi infaqi ajwadi ma yamliku.
Ẹ̀hẹ́n, o ti gbàgbé ibẹ̀ yẹn ni mo ṣe níbẹ̀ kan bẹ́ẹ̀ tó yẹ kọ́ ọ kà.
Wa hazzarahu ba'da dhalika min waswasati ash-shaytan yakra'u fi qalbi al-insani in anfaqta al-ajwada sirta fakira.
Èso ó máa jẹ́ kó yé àwọn ẹ̀dá ènìyàn wípé ìtọ́lọ́wọ́n bá ń sọ wípé èyí tó dáa jù nínú owó yín ni kẹ́ ẹ ná yìí, ẹ má dọ́lọ́run lóhùn o.
In anfaqta al-ajwada fi qalbi al-insani.
Yẹtra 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 fi qalbi al-insan, yóò máa lapa, yóò máa lọ, yóò máa bọ̀ lórí ọkàn ọmọ ẹ̀dá ènìyàn.
Fi qalbi al-insan. In anfaqta al-ajwada.
Ìgbà tó ń lapa lórí ọkàn rẹ̀ yẹn, Ṣètánì ní ń bá a sọ̀rọ̀.
Allahu akbar.
Kí ni ó wá máa lapa lórí ọkàn rẹ̀?
In anfaqta al-ajwada.
Òun ni wípé tó o bá lè ná yìí tó fi ń dáa jù nínú owó rẹ̀ tọ́lọ̀ ní kọ́ ná yìí, sírìtà fọkìrán, ọ́ di olòṣì, ọ́ da láìní ní o, má dọ́lọ́run lóhùn o.
Sirta Fala tubali bi qawlihi.
Ó ní ó máa yà sọ̀rọ̀ Ọlọ́run o. Eléyìí náà jẹ́ wáàsí fún gbogbo ẹni tó ṣe pé tó máa pè é síbi tó ti ń ṣe tọ́lọ́run.
Eléyìí náà jẹ́ wáàsí Fún gbogbo ẹni tó bá ti pèsè ibi tó ti ṣe tọ́lọ́run.
Táwọn èèyàn sì mọ̀ pé òun nìkan lè gbé 10 million lẹ́lẹ́ẹ̀kan náà.
Táwọn èèyàn sì mọ̀ pé òun nìkan lè gbé 10 million lẹ́ẹ̀kan náà.
Ó wá fi bíi 200,000 lẹ̀.
Yóò wá fi 200,000 lẹ̀.
Bíi 500,000 lẹ̀.
Fi 500,000 lẹ̀.
Kò mọ̀ pé Ṣètánì ti ń design ọkàn òun.
Kò mọ̀ pé Ṣètánì ti ń lọ, ti ń bọ̀ lọ́kàn òun.
Irú àyà yìí ó yẹ káwọn èèyàn ó máa kà á níbi irú ìjókòó bẹ́ẹ̀.
Ìwà àyà yóò yẹ káwọn èèyàn máa kà ní ìjókòó bẹ́ẹ̀.
Àmọ́ táwọn èèyàn ò ṣe ń kà ni pé púpọ̀ àwọn èèyàn rò pé fàṣà wubẹ̀ pé ṣìnà ni.
Adamallahu hayata.
Àfáà mi ò wá wò pé tóun bá lè kà yẹn níbi ìjókòó lọ́nsìn, ipe bó ló ṣe wá bá lọ́nsìn mu.
Àà, kò mọ ní sà.
Yóò rò yí pé àfáà Tìjání, àbí mo parọ́ ni?
Wàláhì. Wọ́n ní makbulu ya Sheikh.
Yóò rò wípé Fàṣàwù tó ń bẹ́ẹ̀ pé ṣìnà ni, kò wá nífẹ̀ẹ́ karu àyà yìí níbi tó ti ń ṣe lọ́nsìn, níbi tó ti ń ṣe ìnáwó, tó ti fẹ́ kọ́ mọ́ṣáláṣí.
Makbulu Maulana.
Yóò wá wò pé àwọn ọmọ máa ka ọ̀rọ̀ ṣìnà, kò sì mọ̀ pọ̀rọ̀ ṣìnà kọ́ lọ́lọ́run sọ.
Ọ̀rọ̀ ṣìnà kọ́ o.
Àfáà bíbù, ẹ jẹ́ kó yérú àfáà bẹ́ẹ̀ pé ó lè karu àyà yìí tó bá ń bẹ níbi lọ́nsìn.
Allahu akbar. Ó lè ka wáyà yìí.
Ó lè kà á.
Bẹ́ẹ̀ ni.
Kì í sọ̀rọ̀ ṣìnà lọ́lọ́run ọba ń sọ. Ohun àtàwa àti gbogbo àwọn tó ń fi ìfẹ́ gbọ́ wa.
Ànílí ya Rabbi.
Àwọn tó ń gbọ́ wa, ìfẹ́ ni wọ́n fi ń gbọ́ wa, kì í ṣe mímọ̀ o.
Allahu akbar.
Kì í ṣe wípé bóyá wọ́n á gbọ́n tán gbọ́ rí o.
Allahu akbar.
Sọ mọ̀ pé o ti máa ń wí gbogbo ìgbà nípa ẹni tó bá náà wò wí tẹ́nìkan ò wí rí.
Yóò sọ̀tọ̀ kú sọ.
Yóò wíwí kú wí.
Yóò wí ìwí kú. Ẹ má bínú sáà.
Ah, ah.
Àdáwọlá ayá.
Bó ṣe ń lo kí ó náà lọ́ ṣe lo Yorùbá.
Ẹni bá lóun ó wí tẹ́nìkan.
Ní sorúgbà tó lọ ní wàkàlámọ̀ lọ́ọ̀ Mùsà tẹ̀kìlímà kálámà.
Taklima. Taklima.
Ẹ̀hẹ́n. So o mọ̀ pé mutlaki wà ní Yorùbá náà ni.
Adamallahu hayatakum.
Ẹni tó bá náà wọ́n ó sọ̀sọ́ kú sọ. Ẹni tó bá náà wọ́n sọ tẹ́nìkan ò sọ rí.
Yóò sọ.